Ọ̀ ń gbọ́ fuji, hip hop, àpàlà, musical instrument, guitar, piano àti gbogbo àwọn gángan tí wọ́n fi ń kọrin, ọ̀ wá ń gbọ́ ṣé tiẹ̀, èèyàn wọ̀ ní kó tó wà lìjẹ́nà.
Ó mà tún ga o, àwọn àáfàá wa ti sọ̀rọ̀ o, wọ́n ti fohùn lẹ̀ báyìí o. Wọ́n ní ẹ̀yin tẹ́ ń gbọ́ fújì, tẹ́ ń lọ sójú agbo, iná lẹ̀ ń lọ. Wọ́n ní kẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ Pàṣọ, tẹ́ ń gbọ́ Atawẹ́wẹ́, tẹ́ ń gbọ́ Àyìndé Marshal, tẹ́ ń gbọ́ fújì wọn, tẹ́ ń gbọ́ Sunny Adé, wọ́n ní inú iná lẹ̀ ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ drop comment, ẹ like and share. Ibo ni wọ́n ti, ibo ló ti, ibo lọ́n ti rí eléyìí tún kọ jáde báyìí? Ẹ gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ wo iye àwọn èèyàn tí ó wọ̀ ná láwùjọ wa jaba. Aligina, kéèyàn máa gbọ́ music, èèyàn wọ̀ ná. Ọ̀ ń gbọ́ fuji, hip hop, àpàlà, musical instrument, guitar, piano àti gbogbo àwọn gángan tí wọ́n fi ń kọrin, ọ̀ wá ń gbọ́ ṣé tiẹ̀, èèyàn wọ̀ ní kó tó wà lìjẹ́nà. Ọlọ́wọ́n bá ní wa minan nasi, ń bẹ nínú àwọn èèyàn, man yashtari lahwal hadith, àwọn tó jẹ́ pé wọ́n máa ń kówó lé orin, yóò ra data, yóò ra CD, torí pé wọ́n fẹ́ gbọ́ orin, yóò di owó lọ́wọ́, yóò lè fún ní fújì, ọ̀dà àwọn hip hop, yóò mọ̀ sẹ́ndì owó sàkáǹtì wọn, torí pé wọ́n fẹ́ gbọ́ kíni? Orin. Wọ́n fẹ́ wọ́n ran àwọn olórin lọ́wọ́, wọ́n náwó sí di orin. Ọlọ́wọ́n bá ní liyudilla an sabilillah, torí láwàlá hadisi yẹn, nígbà tí àwọn afáfẹ́ máa tútù kùtù, kálukú máa tútù kùtù pé láwàlá hadisi irọ́ ni, láwàlá hadisi kẹ́ máa.
Ẹ dákun, ẹ gbà wá. Ta ni ń bàlú jẹ́? Ta ni ń dàlúrú? Ta ni ń sọ bàbá dọ̀tá ọmọ? Ọba. Ẹ dákun, ẹ gbà wá. Ta ni ń bàlú jẹ́? Ta ni ń dàlúrú? Ta ni ń sọ bàbá dọ̀tá ọmọ? Ọba. Ẹ dákun, ẹ gbà wá. Ta ni ń bàlú jẹ́? Ta ni ń dàlúrú? Ta ni ń sọ bàbá dọ̀tá ọmọ? Ta ni ń sọ ọmọ dọ̀tá bàbá rẹ̀ o? Ta ni ń sọ ọmọ dọ̀tá ìyàwó rẹ̀ o? Ta ni ń sọ ìyàwó dọ̀tá ọkọ rẹ̀ o? Àwọn wo ni wọ́n ń dàlúrú? Àwọn wo ni wọ́n ń bàlú jẹ́? Agbẹ̀yìn.